Àfáà kan ó ṣẹ̀ṣẹ̀ convert ni mo rí post yẹn lánàá. Mi mọ nǹkan tó fa títí ẹ o. Ó ń sọ pé Islam ẹ̀sìn apààyàn ni, Islam ẹ̀sìn tí ò náànú ni, Islam ẹ̀sìn tí ò náforíjì ni. Ó wá kó Kùránì kalẹ̀ báyìí, ó dáná bí iná súyà, gbogbo yẹn á ti rí. Ó wá sún gbogbo ìwé tó ṣe pé tíra tó ń lò fún prayer something kankan. Ó lóun á sun gbogbo ẹ̀. Ó ní tóun bá wá sun tán, òun á wá fi èéfín ẹ̀, eérú ẹ̀, òun á fi sun ẹlẹ́dẹ̀ jẹ. Ó lóun ti padà sílé final. Ẹ jẹ́ kí n wá já yín tán. Àwọn míì ṣì wà tán sì máa ya wèrè o lórí ìrìn àjò Yorùbá Nation yìí, wèrè tí ń bu gíjẹ gọ́ o. Ihun tí ò yẹ kí wọ́n sọ lẹ́nu wọn á sọ. Ihun tẹ́ èèyàn ò rò sí wọn rárá wọn á sọ. Ẹ máa jẹ́ kó dùn, ihun tó ń jẹ́ ti tán, wọ́n fẹ́ máa lọ padà ṣàlẹ̀ jẹ ni tí wọ́n bá sọrú ẹ̀. Ṣé o wá rí wọ tó o bá fẹ́, tó o bá tẹ̀lé ọmọ Adéyẹmọ, tó o bá mọ̀ pé o sì máa padà sórí burúkú, ìmáa lọ́ni lọ́wọ́ gbà, ìjókòó sílé máa mẹni táyé ń ṣe, ìjókòó sílé máa rí fíṣàn tí ò yẹ kó o rí. Kúkú má tẹ̀lé Ìgbòho Òòṣà, má dúró lórí ilẹ̀ Yorùbá sọ pé o fẹ́ jà fún ẹ̀. Sẹ́ni tó bá finú kan ṣe Yorùbá Nation, ara ò ní ní mọ́. Àwọn alálẹ̀ àmọ́ support ẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Ẹ̀yin máa ṣe Yorùbá Nation, máa cash out. Last last la padà mọ̀ pé orí ń ta yín. Last last la mọ̀ pé orí yín ti dàrú. Last last la mọ̀ pé ah, aṣọ máa lè níyín. Ká máa dúpẹ́, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tá à ń gbà tá à ń gbà gbẹ Yorùbá Nation, ká dúpẹ́ pé Yorùbá Nation tí ì wáyé, nítorí tó bá wáyé, àwọn people yìí tó ń mọ pin code Yorùbá Nation, àwọn náà máa destroy. Lẹ́nu títí ẹ̀wọ́ wá jáde, ó ní ẹ o, Yorùbá Nation o, àwọn ẹlẹ́bọ ni. Ojú apá bàtà apá jiwinjiwin. Ìṣẹ̀ṣe ẹni, Ifá kan sọ pé ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, orí ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni. Tí n bá ń kí odù fáńbì báyìí, àyà yín ajá. Ẹ má worry, ẹ jẹ́ kí n confirm dáadáa tán.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí gbogbo wa káàkiri àgbáńlá ayé ní gbogbo ibikíbi tí ọwọ́jà ètò yìí bá dé. Èmi ọmọ yín náà ní Fákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Àṣàbíàdé, ọmọ Yewa tọrọ yé tọrọ yé, aka Ẹlẹ́àgbò Òòṣà, aka Ẹbọ́gbèmí. Ẹ máa bá mi fi sí tẹ bá ti ń pe orúkọ yẹn, Ẹbọ́gbèmí, ẹ máa bá mi fi sí. Àkọ́kọ́ lọ, ojú òní tiwa àrírò gbé sọnù bí ó ṣe. Mo kí ẹ̀yin olólùfẹ́ mi o all over the world, mo kí yín, ẹ ṣé, ẹ kú àdúró tì mí, ẹ ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Àánú á bá gbogbo wa rìnrìn àjò. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba original, mo kí o látòrí bàbá tiwa Ọọ̀ni Ifẹ̀, bópònú amukun mẹ́kọ orí mánàjì ẹsẹ̀ lòṣìwà, àwọn ẹlẹ́sìn òsì méjì, àwọn ọ̀nà kwana náà gèjì afọ́júra mọ́tò gbé fádìí tí arọ́ ń gbowó ẹ̀yìn. Tí àwọn bá sọ pé bàbá òun ń ṣe Ọ̀ọ̀ni, ẹ lọ fi bàbá oní bàbá ṣe Ọ̀ọ̀ni, ṣe bàbá Ọọ̀ni of Ifẹ̀, bàbá tiwa ni. Ẹ lè fi ẹ̀sìn balẹ̀ Yorùbá jẹ́ sókè, jẹ́ kó rí yín pé mo ṣe ìbọn Olódùmarè. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá ní èdè kíkí wa pé mo ṣe ẹ̀làbọ́rú, mo ṣe ẹ̀làbọ̀yè, mo ṣe ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ ògbó àtọ́ àzúrò ìṣe ìwòròwò fún un. Ẹ wo bó ṣe dùn, ẹ wo bó ṣe gbáàsì kíkí yẹn dùn gan. Ìjẹ́ mo ṣe ìbọn Olódùmarè, ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, tó dá mi mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, ọba tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo, ọba tó pa mí mọ́ níjọ́ tí kú oyè ọba ìlú Máṣáì tó ní pé káwọn ọmọ yẹn lọ pa mí, Olódùmarè tó dáàbò bò mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọfá, mo dúpẹ́ lọ́wọ́ Ṣàngó, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ Ọya, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́ yèyé omi ọ̀tá ẹ̀rí o àgbà o, ìyá wa nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ancestors wa látòrí Ọ̀rúnmìlà, bàbá títí wa, ọmọ ọkọ ni o. Ẹ lè ná máa lè ní lọ́dọ̀ títí yín. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wo ibi tí wọ́n ti gbóyún ti yín wá, torí táyì ní bá jọ́ ọmọ ọkọ kò ní tàpá sọ́run. So bó ṣe jẹ́ ní ẹbẹ̀ kọ́ là ń lọ lẹ́nu. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáńlá ayé, ẹ ṣé, mo dúpẹ́. Àkọ́kọ́, kí n tó wọnú ọ̀rọ̀, I need car. My birthday is next month. Mo ní ìdí car. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ support mi.
Ohun tó bá fẹ́ fi support mi, jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ o fẹ́ ra car fún mi lódindi ni, jẹ́ kí n mọ̀. Tó bá ṣe pé ẹ bá fẹ́ support mi, àwọn tó ń support mi ti wà nílé already. Ẹ̀yin náà tún bá ẹkún ẹkún wọn. Ohun tá ẹ bá ní, ẹ fi bá mi dá sí. Ẹlẹ́yà send account ẹ. Mo ní 200,000 gbà, mo ní 50,000 gbà, mo ní 100,000 gbà, mo ní 30,000 gbà, mo ní 20,000 gbà, mo ní 10,000 gbà. Ọwọ́ ọlọ́wọ́ lowó ń jọ sí. So mo ní ìdí car. Tí n bá dẹ̀ ra mọ́tò yìí, a máa lò ó fúnra wa náà ni, nítorí màá jáde bó bá ṣe wù mí, à kó àwọn èèyàn sínú mọ́tò, á jáde. Ṣe understand? Ojú òní tiwa. Ẹjọ́, mo ní ìdí car, ẹ má dojú tì mí. Àáfàá kan worí DM mi, ó ní wọ ò lè rẹni ra mọ́tò fún ẹ. Mo wá sọ pé mo fi Ifá búra fún, mo fi Ọ̀rúnmìlà mo fi búra fún, mo fi Ṣàngó mo fi búra fún, Ọbàtálá, Ọbàtáàṣẹ, ọba takuntakun mo fi búra fún. Ẹni tó máa gbé brand new car fún mi ó máa wà tó máa yọjú. Mo sọ fún bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, I need car. Ṣètìgbọ́? Ẹ jọ̀ọ́, ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ yẹn, ọmọ ọkọ látòrí bàbá wa Ọọ̀ni Ifẹ̀, I need car. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ ni mí. Alákẹ́ of Ẹ̀gbá land, mo need car. Gbàgùrà Ọ̀ṣìlẹ̀, mo need car. Ọba Èkìtì, ọba Oǹdó, mo need car. Ẹ̀wọ̀n tí ìjọba wọn tí ìjọba Ọ̀yọ́, Olúbàdàn, mo need car. Ọba botúniná, ọba ibotún ni àwọn ọba ológbàsíkì. Ẹ bá mi dárúkọ ọba, ẹ máa bá mi type wọn. Mo need car. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, I need car. Olóyè Sunday Igboho Májàsọ́lá, mo need car. Bàbá Bánjí Akíntóyè, mo need car. World Media, I need car. Gbogbo ẹ̀yin àgbààgbà nínú ìrìn àjò Yorùbá Nation, mo need car. Mi sọ jù bẹ́ẹ̀ lọ. Tí n bá dárúkọ ọba, fans ọba máa bá wò mí. Tí n bá dárúkọ olóyè, fans wọn máa máa wò mí. Tí n bá dárúkọ bàbá Bánjí Akíntóyè, fans wọn á wò mí. Kò sẹ́ni tí mo dárúkọ tí fans ò wò mí. Ojú òní tiwa. Ibẹ̀ kọ́ là ń lọ lẹ́nu. Ìfàkànyìnsọ́lá ò ní kú o, àmín. Àṣàbí ò ní kú o, àmín. Ọ̀ṣunníkẹ́ ò ní kú o, àmín. Ọmọ Yewa tọrọ yé tọrọ yé ò ní kú o, àmín. Ẹbọgbèmí ò ní kú, àmín. Ìfàkànyìnsọ́lá ò ní kú o, àmín. Gbogbo ẹni bá ní kú kán máa ní sóde mi o. Mi ò ní kú títí láéláé. Máa jẹ́ wọ́n mọ́ mi o, máa jẹ́ wọ́n mọ́ mọ́ sí àṣẹ́gun. Ibi tí mò ń lọ ní èní, torí ọ̀nà tí màá yà ó pọ̀. Ẹ bá mi share, ẹ bá mi share, love, ẹ like, gbẹ̀yìn tẹ̀ ti pẹ̀lú mi. Àkọ́kọ́ náà, mo rí fídíò kan tó ń trend, fídíò Mufuti Ìwó, Olúwo Mufuti Ìwó. Ṣe mọ̀ pé ajá tó gé Mufuti jẹ ló fi rìnà ọba Olúwo? Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́, Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àwọn speaker àwọn ọba yẹn, bọ́ yẹn jáde ní nǹkan bíi last month kọ́ ni tó sọ pé ẹ̀dẹ̀ ń wọlé àyìnràn, ó pa location, ó ń tọ́jú location. Àkọ́kọ́ náà, wọ́n ti ń wọ́nà, àmọ́ sáwọn onílé òní fún yín ṣe máa padà fúnra yín níwọ̀ jẹ ni. Ìwọ bọ́ yẹn, wàá jẹ̀bi láyé, wàá jẹ̀bi lọ́run, nítorí Ifákànyìnsọ́lá ò rí tẹnìkan rò, Ọ̀ṣúnìkẹ́ ò rí tẹnìkan rò. Tẹ́ ẹ bá wá fẹ́ kú, ẹ kú o, kẹ́ ẹ gbọ̀nà ọ̀run, kẹ́ ẹ máa lọ. Ǹgbà tó tiẹ̀ sọ pé àwọn àáfàá ń wò mí ràn, kí n tèmi pẹ̀lú àwọn àáfàá? Àkọ́kọ́ náà, ẹni tó bá ní làákàyè torí ẹ̀ bá pé nínú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbẹnusọ fáwọn àáfàá yín online, kò yẹ kẹ́ ẹ ta sí Fákànyìnsọ́lá, nítorí ọ̀tọ̀ ni mo rìn, mo dángájíá, mo sì é dà. Ọ̀tọ̀ ni mo rìn, ọ̀tọ̀ ọ̀tọ̀ ni mo rìn. Ẹ ti ní mi ì ṣe mùsùlùmí ẹgbẹ́ yín, mo dẹ̀ ti dúró pẹ̀lú ilé mi. Kí ló tún wá dé tẹ́ ẹ ní mùsùlùmí ṣe ń wò mí? Kí ni tèmi inú ti yín? The only problem tẹ́ ẹ ní pẹ̀lú Fákànyìnsọ́lá náà ni aṣọ ìbòjú yìí gangan gan, òun ní ìṣòro yín.
Tẹ́ bá fẹ́ kú ẹ̀ kú, mi ò tí ì ṣe tán o, màá lẹ̀ háì pẹ́pẹ́pẹ́. Tẹ́ bá fẹ́ rùn kẹrùn o, fúnra ara mi ni mo bójú. Olódùmarè ló ní kí n ṣe, kì í ṣáfà o, wàláì kì í ṣọmọ kéwú. Ìhun tó dùn yìí ni pé kò tiẹ̀ ṣẹ́ àyè tó bá ṣí àwọn afri, wọn ò ní máa wò ó wà wọn. Ògo ọmọ ológo, ọmọ ológo plenty. Ẹ̀há mi tí ì ṣí, màá lò pẹ́pẹ́pẹ́. Ìjọ tẹ́ ẹ bá jáwọ́ lẹ́yìn ìran mi, tẹ́ ẹ tú bondage ọpọlọ wọn, ìjọ ẹlẹ́mi náà máa fi sílẹ̀ lórí ilé yín. Ìgbà tó sọ pé kìdí kan àṣà lárúbáwá ni, ìkíní lárúbáwá ló ń lò, ẹ jẹ́ kí lárúbáwá kó sùn mi, ẹ jẹ́ káwọn lárúbáwá kan sùn mi. Ṣé tó bá ti sùn mi, tó ti mú mi lọ sí court pé ó yá o, jẹ̀lúbáàbù wa, kọ́ṣọ̀ wa tó ń lò yìí, màá jù lẹ̀. Ẹ̀yin àfa, ó ń dùn yín, á dùn yín pa mi tí ì ṣetán àti fẹ̀hálẹ̀. Ọlọ́run, mo ní kẹ́ ẹ gẹ̀ẹ́sì ọdún mi tí mo fẹ́ pé ẹ mọ̀, mo ti dàgbà o. Ìbákan Ìsọlá aláṣà bí o, ìyá mi ti wo golden age o. Ọpẹ́ ló tọ́ sí mi, ọpẹ́ ló tọ́ sí Fákànyìnsọ́lá aláṣà bí o, mi ò ní kú ní kékeré. Ẹ̀yin àfà, mo kí yín o. Ẹ̀yin àfà àlìwúlà mọ́ wàrà sátú àbíyá, mo kí yín. Ẹ̀yin àfà gidi torí yín pé tẹ́ mọ ohun tẹ́ ń ṣe pẹ̀lú ẹ̀sìn, mo kí yín. Ojú òní tì yín, ẹ̀ ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Àkọ́kọ́ náà, bíi tí mò ń lọ lénìí, ẹ̀yin àfà tó bá jọmọ ọkọ tó bá rí fídíò mi, mo mọ̀ pé ó máa admire mi. Bọ̀wọ́ tó bá jọmọ àlè náà tó bá wá rí tóun wò pé bóyá kí ló ń ṣẹlẹ̀, kò yí ẹ. By the time tó bá máa yí ẹ, á ti gbá ski gan. Ọlọ́run ẹ Bámidélé Olúlẹ́yẹ, ẹ káàbọ̀ sórí ètò. Linta yìí sí ẹ̀ morúkọ Linta ló ń ta àbí Linta, ẹ ṣáà má bínú bí n bá ṣe porúkọ yẹn. Èmi ò bí láìkí ẹ̀yìn ẹ̀kẹ́ àwọn yẹn kẹ̀ orí ti ń ta wọn á ti discover nǹkan tó padà ṣe wọ́n ṣe understand that ti discover ẹ̀. My number, okay, 081 081 02893269. Nọ́mbà tẹ́lẹ̀ fi pè sí nìyẹn. WhatsApp ní kẹ́ ẹ lọ, ẹ lè pe direct ẹ kó lọ. Àmì àṣẹ, àṣẹ wàá àṣẹ, kóṣẹkóṣẹ ń tì lákọ̀ṣẹ. Ẹ̀yin àáfàá, mo kí yín, mo kí pásítọ̀, mo dẹ̀ kí ẹ̀yin bàbá mi tẹ́ ṣe ẹ̀dá Ìfákànyìnsọ́lá, tẹ́ ṣe kí ni, tẹ́ dákọ̀sẹ̀ jáyé mi ńgbà tẹ́ bí mi. Wọ́n dákọ̀sẹ̀ jáyé Ìfákànyìnsọ́lá. Ọmọ 1970 something ni mí, 70s mi ṣe 80s, ṣe gbọ́. Wọ́n dákọ̀sẹ̀ jáyé mi, wọ́n sì ń dákọ̀sẹ̀ jáyé ńgbà ẹ̀. Nífà bá sọ̀rọ̀ nígbà tí wọ́n dá fákọ̀ ìfẹ́ àkọsẹ̀jáyé mi, Ifá bá sọ fún wọn pé ó ní ọmọ tẹ́ ń wò yìí o, ọmọ ológo nìyí, ọmọ tẹ́ ń wò yìí yóò máa gbógo Yorùbá ga. Ifá ò ṣe o, Ọ̀rúnmìlà ò ṣe. Ó ní àmọ́ ṣá ò máa kọ́kọ́ rìn o nínú gbogbo ẹ̀sìn káàkiri náà. Bàdí táìmù o, tàsìkò bá tó, ẹ máa dá Fákànyìnsọ́lá mọ̀ o. Ifá wa ń sọ fún ìyá mi pẹ̀lú bàbá mi wípé àmọ́ ṣá o, gbogbo gbà tógo yẹn bá fẹ́ búyọ̀, ẹ lè máa sí láyé mọ́. Ṣé ló ń dùn mí o pé mi ò níyà láyé mọ́, ó kàn ń dùn mí o pé mi ò ní bàbá láyé mọ́. 1974. Ah! Oh, Olúodò ọmọ tọ̀ṣọ̀, ayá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 yó. Ẹ ṣé, God bless you. Ifá lóore mi o, Ifá ló tọ́ mi dàgbà o. Bàbá àti ìyá mi wọ́n jẹ́ mùsùlùmí, àwọn ṣá kìí ṣe mùsùlùmí alákatakítí o. Mùsùlùmí tó rí ẹ pé o tó mọ̀ fá, mùsùlùmí tó rí ẹ pé o tó gbọ́ fá.
Mùsùlùmí tó rí ẹ pé o tó máa ṣáà ti ṣe o. Olújọlá Àjàyí, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé náà? Gbogbo iṣẹ́ guess Ìfàkànyìnsọ́lá o, wọ́n ní 1974 ní ẹ o. Ṣó ti tó bẹ́ẹ̀ ṣá? Mò ń bìra mi ní. Ẹ jọ̀wọ́, ṣé mo ti tó bẹ́ẹ̀ ni o? Ẹ sọ fún mi kí n gbọ́. Ìgbà tí wọ́n dá àkọsẹ̀jayé mi, Ifá ń sọ fún wọn pé ó lẹ́ni tó bá gbógun ti Fákànyìnsọ́lá á rí ìjà Ifá. Ẹni bá gbógun tì mí o, irúmọlẹ̀ á gbógun ti gbogbo wọn. Ẹni bá dààmú mi nínú ayé o, ìdààmú dàbò á bá gbogbo wọn. Mo dúpẹ́ orí mi o, Ọ̀rúnmìlà ó ṣe. Ọjọ́ òní tiwa. Àkọ́kọ́ ná, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ mi bá ń ṣe léèmọ̀, ọba tó ní wá àdìtú ni o. Èmi fúnrara mi gan, fúnrara mi, I don't know myself, I don't. But you cannot know me, you can't know me láéláé. I know myself, but mi mọ́ra mi tán. Mo mọ́ra mi díẹ̀, mi mọ́ra mi tán. Ẹ ṣé, mo dúpẹ́. Aláwẹ́ Joel, ẹ ṣé gan, God bless you. Ṣe rí àkọ́kọ́ ná, gbogbo ẹ̀yin mùsùlùmí ayé tẹjọ́ mọ ọkọ, tí ọ̀rọ̀ mi bá ń ṣe ní kàyéfì, ètò Olódùmarè ni ó ti parí lórí gbogbo wa. Ṣé ẹ wá rẹ̀yìn tẹ́ ẹ bá wá rí post Fákànyìnsọ́lá, tẹ́ ẹ bá ń bínú, ẹ bá má bínú, ẹ bá jèbùrẹ́ awo ẹlùgbẹ̀bẹ̀. Mo fi àná mọ́mọ́ sàlàsàlà mo fi bẹ̀ yín, mo fi ànábì sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín. Kò ní ìdí pé kẹ́ ẹ máa ṣépè fún mi, nítorí pé ìka kan tẹ́ ẹ bá nà sí Fákànyìnsọ́lá tí yìí tó kù á jẹ́ tààrọ ọmọdọ́mọ yín. Tí n bá wo comment ẹlòmíì, èmi ò lè máa print ẹ̀ kí n máa gbé síbí. Mi ì fún yín ní loyalty kankan wípé olúwa ẹ̀fọn máa fún yín ní offer tẹ́ ẹ béèrè fún ni. Ṣe understand? Ẹ nídìí láti comment kankan. Ẹ kàn déédéé, tẹ́ bá wò mí, tẹ́ bá wò mí, tẹ́ bá gbóhùn ẹnu mi, tẹ́ bá wo fídíò mi, tẹ́ ṣalábàápàdé ẹ, ẹ wá lọ jókòó, ẹ bí ọba adániwáyé, ẹ ní ẹ fẹ́ mọ obìnrin yìí, kó fi mí hàn yín. Lẹ́yìn Olódùmarè tó ní mí àti ìyá àti bàbá tí mo tara wọn jáde, àjẹtúfẹ́ni tó bá nójú má kó sí kòtò, má kó sí gegele, tó bá nójú inú ló máa mọ Fákànyìnsọ́lá. Àmọ́ sẹ́ni tó bá nétí kó gbọ́ ohun tẹ́mi sọ, mí ní kánjú kú láyé. Tẹ́ ẹ bá pàdé fídíò mi tí n bá ń sọ̀rọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹni tó bá ti múra báyẹn ti believe pé kó máa praise Quran, hadith, Lárúbáwá, ṣe understand, tàbí kó máa ṣèdè Lárúbáwá lẹ́nu. No. Ṣé ẹ rí ọ̀rọ̀ ti tèmi, ọ̀tọ̀ ni mo rìn, mo dángájíá, mo sì é dà Ọlọ́run, nítorí pé ọba tó ń tò, ìgbà tó ń tò kò pe ẹnìkankan síbẹ̀. Ìgbà tó fún Ifákànyìnsọ́lá ní ìpín kò pe ẹnìkankan síbẹ̀. Àkọ́kọ́ ná, gbogbo owó tó bá ti ń hide identity ẹ, tó ń hide àwọn ancestors ẹ, tó ń hide religion ẹ, tó ń hide ìran ẹ, ah, shame of you. Ìyà jẹ́ àwọn ọ̀yà kọ̀ọ̀kan kan máa jẹ́ tí ò yẹ kó jẹ́. Ní àná, ìyà tí mo jẹ ni pé ìyà pé mi ì dá fámọ̀, ìyà pé wọ́n ń sọ fún mi pé tí n bá rìn lọ ńgbà ẹ̀, mo fi jọ́ ti máa pàdé Olódùmarè, mo fi búra, tí n bá rìn lọ, wọ́n á sọ fún mi pé Fákànyìnsọ́lá lọ ṣe báyìí. Alájà tí ẹni alájà, ẹ má bínú o, mo rí nǹkan kan sí ní o, ẹ ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Màá dẹ̀ máa sọ àwùsù bíi láì mí náà ṣètọ́ ní òjì àṣeyà tí máa jẹ mí, mo fi ń pamọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ mi àtẹni tó tún máa gbọ́ mi, bóyá ọ̀rọ̀ yìí á lè ṣe yín láǹfààní, bóyá ẹ tiẹ̀ lè ronú, bóyá ẹ tiẹ̀ lè dá ronú, bóyá iná á lè wo bí tẹ́ ẹ ti jì sọ́fì. Ọ̀pọ̀lọpọ̀ á ní ṣe marriage woman ni, tó bá nọ́kọ̀ kò lè gbà á láyè. I'm a single mother, mo dẹ̀ bímọ mẹ́fà. Ṣé mẹ́fà ní ṣá? Ọmọ mẹ́jọ. Fákànyìnsọ́lá ó bímọ gan. Gbogbo ẹ̀yin tẹ́ tún máa wo ètò yìí, tẹ́ ẹ bá wò ó, ẹ̀yin náà throwback, kí iṣẹ́ wo náà jẹ́ fún yín rí in the name of religion? Ẹ gbà wọ́n gbọ́. Ta ló ti fún?
Wọ ní ìmọ̀ràn rí in the name of religion, ò gbàgbọ́ gbà tí ò ti ń ṣe ṣéwẹ̀, tí ò ń ṣe pásítọ̀ ẹ, tí ò ń ṣe ẹni tó ṣe pé ibi tó ń gbẹ́sẹ̀ sí ló ń gbẹ́sẹ̀ sí, ò ní gbàgbọ́ náà. Ìyà tí mo jẹ láyé, gbogbo owó tó bá wá sábẹ́ comment section, tó o bá sọ ọ̀rọ̀ tí ò bá kùn gbé tẹ́lẹ̀ ní máa ń fún yín lésì, mi ì ní fún yín lésì mọ́, nítorí pé Ifá ti jẹ́ kó yé mi. Ó ní gbogbo àwọn tó ń bú ẹ lè ní o, wọ́n máa padà wá tó sẹ́yìn ẹ lọ́la ní. Ifá ló sọ bẹ́ẹ̀ o. Ó ní tẹ̀nìkan bá bú ẹ, máa fún wọn lésì mọ́ o. Tẹ́lẹ̀ tí n bá ti rí comment, mo lè sọ pé kinní kan no, mi ì ṣe mọ́, màá kàn ṣayín block. Wọ́n ti ní má sọ̀rọ̀ mọ́, nítorí pé àṣẹ ń bẹ lẹ́nu Fákànyìnsọ́lá. Ọmọ mi náà dẹ̀lẹ́jẹ́. Tẹ́ ẹ bá sì ṣe fúlangan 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 lẹ́nìí, ẹ máa padà surrender. Ṣé ẹ rí gbogbo rádaràda tọ́pọ̀lọpọ̀ ń ṣe káàkiri? By the time tí ohun tó ń bọ̀ bá dé, bàbá mi amòye, amòye àgbà, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín. Mo wo post wọn kan lánàá, wọ́n sọ̀rọ̀ làákàyè gan. Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ máa ń sọ̀rọ̀ làákàyè ni. Ẹ lọ follow amòye àgbà. Bàbá yẹn ní nǹkan kan tún ṣì ń bọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ lọ wo fídíò mi, mo ti sọ tipẹ́, mo ní àwọn nǹkan kan tún ṣì ń bọ̀ tó ṣe pé ó máa ṣe rí gbogbo ojú ọ̀pọ̀lọpọ̀ àfa tí ò tí ì mọ ohun tó gbà lẹ́sìn, tí ò tí ì mọ ohun tó gbé dání, tí ò tí ì mọ ohun tó ń jọ́sìn fún látijọ́ yìí, tí ò mọ bó ṣe wà, tí ò mọ bó ṣe jẹ́. By the time tásìkò yẹn bá tó, ẹlòmíà sunkún yín, kò ní rẹ́ni rẹ̀. Kò dẹ̀ ń ṣe ẹkún pé wọ́n dì sí fún yín lẹ́ máa máa sun ẹkún pé ha, gbogbo ọ̀nà tó yẹ kí n tọ̀ mi ìtọ́, àwọn tí mo kó ṣìnà ló pọ̀ jù. Àsìkò yẹn ń bọ̀. Àdúrà mi ní pé kó bá yín láyé, nítorí tẹ́ ẹ bá ti lọ, kò ní ṣe padà wá ṣàtúnṣe mọ́, nítorí ibi tó ń brainwash ọ̀pọ̀lọpọ̀ sí ni pé ẹni tí ò bá ti ṣe Islam kò lè rálùjọ́ náà wọ̀. Ṣé ó sound well létí? Kò sound well. Ẹ àná mọ̀ wọn sàlàsàlà sọ pé ẹ Islam òun lọ́nà, òun nífẹ̀ẹ́ Islam nítorí nǹkan mẹ́ta: nítorí pé òun jáde nùràn Lárúbáwá, nítorí pé Lárúbáwá ni wọ́n fi kọ Kùránì, nítorí pé tó bá dijọ́ gbéǹde àlùkìámọ̀, Lárúbáwá ni Ọlọ́run máa fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wa. Ok, tánà mọ́mọ́ sàlàsàlà tó bá sọ, nítorí olórí pípé ni Muhammad. Muhammad náà ní o, ànábì náà ní o, ẹni adéládé tá a ṣàlẹ́ṣà, ànábì náà ní bàbá ọba. Ọ̀rúnmìlà náà ní o, Ọ̀rúnmìlà náà ní o, ẹni adéládé tá a ṣàlẹ́ṣà, Ọ̀rúnmìlà náà ní bàbá wa. Èmi náà nífẹ̀ẹ́ Yorùbá nítorí pé wọ́n fi èdè Yorùbá, wọ́n fi kọ nǹkan sílẹ̀, mo lè kọ́, wọ́n fi kọ́ mi, mo dẹ̀ lè kọ́ nǹkan. Mo tún wá nífẹ̀ẹ́ Yorùbá nítorí pé mo wá láti inú ìran Yorùbá. Yorùbá dẹ̀ jẹ́ èdè tó ṣe pé ó rọrùn láti gbọ́. Mo tún wá nífẹ̀ẹ́ Yorùbá nítorí pé tó bá dijọ́ gbé di àlùkìámọ̀, ọba tó ní mí, Yorùbá ló máa fi béèrè ọ̀rọ̀. Gẹ́gẹ́ pé bẹ́ẹ̀ bá tún ti gbàgbé tẹ́ sọ fún wa pé ẹnu ò ní sọ̀rọ̀ bọ̀, máa wí bẹ́ẹ̀, Olódùmarè ni. Má sọ bẹ́ẹ̀ mọ́, Olódùmarè ni. Èmi náà nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí Muhammad ṣe pọ́nrán ẹ̀ lé, bó ṣe nífẹ̀ẹ́ ìlú ẹ̀, sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ lànà bí o, òjíṣẹ́ ni o. Àmọ́ ṣáṣẹ́ wá rẹ̀yìn ọmọ àlè tó jẹ́ pé ẹ fẹ́ mọ̀ yọ ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ, ẹ fẹ́ mọ̀ yọ ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ, ẹ máa wá kọ̀dí sílé, ẹ máa ṣu sílé, ẹ kọrí síta. Ṣe rí by the time tí orí yín bá máa pé, tọpọlọ yín máa ṣiṣẹ́, tẹ́ ẹ máa ríra yín pé ha, nǹkan ti ṣe yín, aago á ti lù. Ẹ gbà bẹ́ẹ̀, Ọlọ́run, nítorí pé Ifákànyìnsọ́lá aláṣà bí o, Olódùmarè o, òun ló mọ̀ mí, ọba olódù tó máa re ní. Ifá ò ṣe o, Ọ̀rúnmìlà ò ṣe. Mi understand kan tẹ́ ẹ kọ yìí o. Mo kí yọ akí osùn.
Ẹni Jesus Ànábì sallallahu alaihi wasallam, we are sadist àbí kí lẹ́kọ̀ọ́ mi understand. I can confirm mi understand yẹ, bóyá kẹ́ ẹ tún kọ. Ṣe rí Jésù Kristi, òjíṣẹ́ ni o. Ẹ má bu ẹnu àtẹ gbogbo ohun tó ń jẹ́ òjíṣẹ́, ẹ má bẹnu àtẹ lù Ọlọ́run. Ànábì òjíṣẹ́ ni fúnran tí ò rújú rárá, fúnran Lárúbáwá. Jésù Kristi òjíṣẹ́ ni fáwọn ọ̀ràn ẹ̀. Ọ̀rúnmìlà òjíṣẹ́ ni ó fúnran ìran àwọn ọmọ Yorùbá. Ṣe rí àkọ́kọ́ náà, ẹ ṣé, mo dúpẹ́. Ọlánrewájú Abdulwasiu Babatunde, ṣé ẹ ti mọ̀ túmọ̀ Wàsíù ṣá? Ó dàbí pé ọba àánú ni àbọ̀ ọba akẹni, torí àti ń gbọ́ pé àwọn kan òkúta ni wọ́n gbogbo àníyànjú ṣe understand. Ah, ẹ ṣé, ẹ ṣẹ̀ṣẹ̀ follow mi ni. God bless you, my brother. Ẹ ṣé gan, ojú òní tiwa. Ẹ Olúwa Yẹmisí Ọláyẹmí Abíọ́dún, I'm your new follower and like your program. Thank you, ma. Ẹ ṣé, ojú òní tiwa. Ṣe rí àwọn ọmọ ọkọ Yorùbá, ṣe rí tá a bá ti ṣera wa lóṣùṣù ọwọ̀, òṣùṣù ọwọ̀ kan kò í ṣe iṣẹ́ o. Ṣe rí níbi tá a bá dé yìí, àkọ́kọ́ náà, kò dìgbà tá ẹ bá dọ̀tí ẹ̀sìn kan kan tó gbà pé peace of religion ìṣẹ̀ṣe Ọlọ́run. Ẹ brọ́dà mi Alọ́ba ms bàbá ẹ yálàjẹ àáfàá Ìṣọ̀lá, gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo bẹ̀ yín, ẹ nídìí ẹ̀ mọ́, ẹ stop ẹ. Ẹ ti gbọ́, ẹ nídìí ká ẹ bà ẹ̀sìn wọn jẹ́ mọ́. Káàtì ẹ̀ sọ pé àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣe understand? Ihun tí wọ́n dẹ̀ ti ṣe láìmọye ọdún sẹ́yìn, inú wọn náà ní fún ògbọ́n geography. Àròkàn àròkàn ló mẹ́kún àsundà wá. Àmọ́ ṣá, oró tó oró àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn. Ẹ wo nǹkan tán fi ń dá padà. Bí àwọn ṣe wá ń dá padà, wọ́n wá mẹ́fídẹ́ǹsì wá, wọ́n mẹ́fídẹ́ǹsì wá, wọ́n ń kà á jáde. Àwa lè sọ pé ohun tí wọ́n ń kà jáde yẹn, bóyá bẹ́ẹ̀ lórí tàbí bẹ́ẹ̀ kọ́, kò yé mi. Àmọ́ ṣá, mo mọ̀ pé ohun tí wọ́n kọ síwèé òun ni wọ́n ń kà. Ó ti yé, ohun tí wọ́n kọ síwèé náà kà. Àwa lè sọ pé bóyá ohun tó fìdí múlẹ̀ tí ni wọ́n ń kà jáde yẹn, a lè sọ. Ó ti yé, a nídìí ẹ̀. Ẹ sọ adùn tó wà nínú, ẹ sọ adùn tó wà nínú ìṣẹ̀ṣe, ẹ sọ agbára tó wà nínú ìṣẹ̀ṣe, ẹ sọ bọ́rùnmìlà ṣe lò gbà, ẹ sọ ohun tó ń jẹ́ Ifá. Ẹ jẹ́ ká mọ rírì ohun tí Ṣàngó wá ṣe, ẹ jẹ́ ká mọ rírì ohun tọ́ya wá ṣe. Ṣe understand? Kò ní ìdí ká ẹ bú ẹ̀sìn kan. Ó ti yé, nítorí pé Yorùbá bọ̀ ní tán bá bú ẹtù orí ara wó. Káti ẹ̀ pa àwọn bàbá yìí, wọ́n ti ń bú ìṣẹ̀ṣe bọ̀ tipẹ́. Tí wọ́n bá dẹ̀ sọ pé ìṣẹ̀ṣe ìran wa ló ń jẹ́ bẹ́ẹ̀, ìran Yorùbá ni ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ẹni, Ifá kan sọ pé ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, orí ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni. Tí n bá ń kí odù fáńbì báyìí, àyà yín ajá. Ẹ má wọrí, ẹ jẹ́ kí n confam dáadáa tán. Ṣé ẹ mọ̀ pé nígbà kan, ìgbà táwọn kan gbógun ti Ọ̀rúnmìlà, tí wọ́n ń sọ fún Ọ̀rúnmìlà pé ó máa máa hùwà bí wèrè bí wèrè, ó máa máa hùwà bí asínwín bí asínwín, ó máa máa hùwà bí bugijẹ bugijẹ, Ọ̀rúnmìlà wá sọ fún wọn pé kí wọ́n wọgbó lọ, kí wọ́n wá ìgbín, ìgbín tó ń bugijẹ, ìgbín tó pokùnso, ìgbín tó ń ṣe bí wèrè bí wèrè. Àwọn wọ̀nyí wá lọ sínú igbó, wọ́n wá rìn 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 rìn, wọ́n padà sílé pé Ọ̀rúnmìlà, àwọn ò rí ìgbín tó pokùnso, nítorí pé ohun tí wọ́n rò ro Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà dẹ̀ sọ pé kì í ṣe orí ti tòun kọ́. Ẹ lọ sínú igbó, kẹ́ ẹ lọ wá ìgbín tó ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti rí ẹ̀ ẹ́, Ọ̀rúnmìlà wá sọ pé wọ́n ń dá wọn lóhùn pé láì ṣe pé ẹ bá rí nǹkan yẹn, àwọn nǹkan tẹ́ ẹ rorò òun yẹn, ó máa padà jẹ́ titi yín ni. Àwọn ẹni yìí ló padà lọ pokùnso fúnra wọn. Ẹ jẹ́ ká mọ̀ tán Ọ̀rúnmìlà, ẹ jẹ́ ká mọ̀ ohun tó ń jẹ́ agbára àṣẹṣe. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá ń sọ, àwọn èèyàn náà wọ́n á máa gbé yẹ̀wò. Ẹ ti understand?
Ẹ nídìí láti sọ pé ẹ ànábì dófùrọ̀, ó wọ pátákúta, ó ṣe gbá, is just ordinary blackmailing. You understand? A nídìí ẹ mọ́. I nídìí ẹ. Technology ti wà. Àfẹnitórí ẹ̀ bá ti dàrú tí ò ní pé mọ́ mi ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti yé. Tẹ́ ẹ bá dẹ̀ lọ wo àáfàá kan, ó ṣẹ̀ṣẹ̀ convert ni mo rí post yẹn lánàá. Mi mọ nǹkan tó fa títí ẹ o. Ó ń sọ pé Islam ẹ̀sìn apààyàn ni, Islam ẹ̀sìn tí ò náànú ni, Islam ẹ̀sìn tí ò náforíjì ni. Ó wá kó Kùránì kalẹ̀ báyìí, ó dáná bí iná súyà, gbogbo yẹn á ti rí. Ó wá sun gbogbo ìwé tó ṣe pé tíra tó ń lò fún prayer something kankan. Ó lóun á sun gbogbo ẹ̀. Ó ní tóun bá wá sun tán, òun á wá fi èéfín ẹ̀, eérú ẹ̀, òun á fi sun ẹlẹ́dẹ̀ jẹ. Ó lóun ti padà sílé finally ní ìsìn. Òun ló mọ nǹkan tí wọ́n ṣe fún nínú ẹ̀sìn yẹn. Àkọ́kọ́ ná, ṣé ẹ̀sìn yẹn ni ò dáa ni àbáwọn tí wọ́n ń ṣe? Ẹ jẹ́ kí n mọ̀, mo fẹ́ rí ní comment section. Ṣé Islam yẹn kò dáa àbí àwọn tí wọ́n ń ṣe ni ò dáa? Nílẹ̀ Yorùbá ń bí ni o, nítorí pé ìṣẹ̀ṣe Lárúbáwá ni ó máa gbè wọ́n. Ẹ̀ ráyé wọn bó ṣe ń dá, ẹ̀ rí gbé ayé wọn bó ṣe ń dùn. Ìwọ tó ń ṣe, kí ló ọ̀fà ẹ? Nítorí pé àníyàn tó fi ń ṣe kì í ṣàníyàn tó mọ́. O lónú rẹ sọmọlàkejì. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Gbogbo ohun tó ń jẹ́ religion láyé, kálukú create ẹni yá. Ẹni tí ò wá fọ́ sí religion kankan, tó gbàgbọ́ nínú ancestors ẹ̀, tó gbàgbọ́ nínú nǹkan tó gbé kalẹ̀, ṣé ẹ mọ̀ pé ó better ẹ̀yin tẹ́ ẹ gbẹ́sìn rù? Bẹ́ẹ̀ ni. Kí ni purpose of ìwọ tó sọ pé o wà ní peace of religion, ò nífẹ̀ẹ́ ọmọlàkejì? Tẹ́nìkan bá ṣe mistake, èpè lẹ́ máa máa ṣẹ́. Why? Kí ló dé tí àyìn àfáà ṣì máa ń ṣe pè náà? Kí ló fà tó yẹ pé comment section náà èpè? Ìkan sọ fún mi pé ó lóun máa kàgbákò yín ṣàlà o. Mo wá wò ó títí, mo ní kí ló lè tẹ́lẹ̀ yìí? Ọlọ́pàá èwo ń tèpé amúni ń jẹ́ amúni. Brother mi abe, so mi ń gbà gbọ́, mi ń gbẹ̀yìn gbọ́, mi ń gbà yín gbọ́, torí abe tí mo rí yẹn, abe yẹn sì Christian, so mi ń gbà yín gbọ́. Ẹ jẹ́ kí àwọn tó jẹ́ mùsùlùmí lọ́ndà comment section, ẹ jẹ́ kó sọ fún mi. Ṣe understand? Ṣé ẹ rí àkọ́kọ́, tí n bá jáde, tí n bá sọ̀rọ̀, tí program yẹn bá hit gan, ohun tó ń bá mi gbé ló ní kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tèmi náà sì máa hit o. A ṣẹ̀ṣẹ̀ ń bẹ́yẹ bọ̀ lápò ni, ẹ ní dúró wò ó tán. Ṣé ẹ wá mọ̀ pé àwọn kan tún sá sábẹ́ religion yẹn tí wọ́n fẹ́ fi kánkọ̀lẹ̀ Yorùbá? Kò yé yín, ó máa yé yín. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Àwọn àáfàá kan wá wà tó ṣe é pé wọ́n gbéṣẹ́ lé lọ́wọ́ pé kí Yorùbá Nation kó má bàa gòkè odò. Àwọn kan tún wá jáde recently, àwọn tá a rò pé ọmọ ni wọ́n, àṣọ ọmọ ni wọ́n, last last apàdà fi wọ́n fọṣọ. Wọ́n tún jáde. Ìwọ tó o mọ̀ ó tọ́, tó o wá torí gbàgbó tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, torí pé wọ́n bú ẹ̀sìn ẹ, o dẹ̀ deny identity ẹ, o dẹ̀ destroy gbogbo ohun tó o ti fọ fàìmọye ọdún build, o dẹ̀ destroy ẹ. Gbogbo ibi tó o wá ní ìdè, o padà tẹ́ débẹ̀. Wà tẹ́ nílé o, wà tẹ́ lóko, ibi tán bí ẹ sí o, wà tẹ́ débẹ̀ o. Yá, ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó ní wọ́n Olódùmarè tí ò jẹ́ ká tí ì rí Yorùbá Nation gbà. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, owó bàbá àdámì tàwa o. Àṣẹ èrò nígbò kó sẹ́yìn o. Ojúlówó àwọn ọmọ kọta wà lẹ́yìn ọmọ Adéyẹmọ bíi tíníwá. Àṣírí títú o, àti padà mọ̀ pàwọ̀ one chance ní. Ha! Nígbà yẹn, àwọn tó ń padà ya wèrè lásìlàsì sí o, tí wọ́n ń sọ fún wa pé àwọn ti dictate pé Yorùbá Nation o, àìwọ́n fẹ́ gbà á fáwọn oníṣẹ̀ṣe ni kán gbà á tán kán láwọn. Ẹnu tó fi sọ ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Àdàbí àyàfi tó bá ṣe pé Yorùbá Nation wà ló dúró fún religion lókù. Àdàbí àyàfi tó bá ṣe pé olóyè Sunday Ìgbòho tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá, ó gbé sórí Yorùbá Nation kankan ní ọba tó ní wọ́n ò ní ba gbogbo àlámọ̀rí ẹ jẹ́, àtẹnu tó fi sọ àti gbogbo ohun tó fẹ́ jẹ́ àti ohun tó bá tara ẹ jáde. Àdàbí tó bá ṣe pé Yorùbá Nation sẹ́ Olóyè tó ń pè fún àti bàbá Bánjí Akíntóyè, tí wọ́n bá gbé Yorùbá Nation dúró lórí religion kankan lókù, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, o ò lè rúlà. Ní àná kan, àwọn tá à ń sọ yìí, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ ṣé, ẹ ṣé o. Gbogbo àwọn irúnmọlẹ̀ wọ́n ti dìde. Tí wọ́n bá sọ pé irúnmọlẹ̀, àwọn agbára tó wà lórí ilẹ̀ wa, àwọn agbára kan táwọn ancestors wa lò lánàá, tó ṣe pé tí wọ́n bá fẹ́ dégbé, wọ́n á dì. Tí wọ́n bá fẹ́ dọ̀fẹ́, tí wọ́n bá rí nǹkan, tí ogun kan bá dé, wọn mọ bọ́n ṣe fi ń defend ilẹ̀. Àwọn ní irúnmọlẹ̀. Emmanuel Adéníran, mi understand number tẹ́ kọ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé mi. Ní àná kan, ìgbà tí Yorùbá Nation hit gan, tó hot gan, àwa rò pé èèyàn làwọn eléyìí. A padà discover pé orí ta wọ́n last last. Tán bá rí gbòó ìgbà ẹ̀ ṣáàgà tiwa, àṣọ lórí burúkú ni, àṣekẹ́ni má ní ní, àṣekà ní. Àwọn ò tètè mọ̀ pé máa padà ya wèrè nírọ̀lẹ́ ayé, àmọ́ nítorí téèyàn bá mọ̀ ni kò ní fọ́ fún yín bò ó bà ní kò tí ì bàjẹ́. Ṣé ẹ rí ọba tí ò jẹ́ kí Yorùbá Nation bọ́ sí akí Olódùmarè o, ọba tó mọ ààrẹ, olódù tó mọ ààrẹ, o ṣé o tí ò tí ì jẹ́ ká gba Yorùbá Nation nígbà tá à ń gbẹgbẹ ní 2021, 22. Nítorí tó bá ṣe pé a bá ti gba Yorùbá Nation ní, ìran wa kàn máa máa gbin ọkà lọ, àá wá fi ọmọ ẹran, ọmọ ewújù, ọmọ ọ̀kẹ́rẹ́, ọmọ òkété, àá kì í sábẹ́. Gbogbo yín, àṣírí gbogbo yín á tú. Tó bá dẹ̀ tú, kò ní bò mọ́ títí láéláé. Ẹ̀yin kan tí wọ́n ń wò pé ókè o, ẹ represent àwọn religion kan, àṣewèrè ní, àṣọ̀sìnwín ní, àṣọlórí burúkú ní, àṣemáṣàǹfààní ní, àṣehun tẹ́ ẹ fẹ́ jẹlẹ wá wá sí ìrìn àjò Yorùbá Nation, ẹ wá ti jẹ́ tán, ẹ wá sọ pé ó kubi tí ìran Yorùbá fẹ́ gbà. Gbogbo bẹ́ẹ̀ ṣe kójọ nílànà ìrìn àjò Yorùbá Nation, gbogbo bẹ́ẹ̀ ṣe farun wájú pọ̀ mọ́ tìpàkọ́, gbogbo bẹ́ẹ̀ ṣe sorí burúkú tẹ́ ẹ ṣe wèrè, gbogbo bẹ́ẹ̀ ṣe purọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, gbogbo bẹ́ẹ̀ ṣe joyè alọ́ni lọ́wọ́ gbà, á ìṣẹ̀dá gbogbo wọn á bí yín. Àṣírí ò tí ì tú o, àṣírí ò tí ì tú, àṣírí sì máa tú gan, ẹ gbàgbé. Nítorí pé tìmùtìmù kẹ́gbìdà sínú lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ọfá pé kì í ṣe oúnjẹ ni mo wá wá sínú àjò Yorùbá Nation. Mi ń wo oúnjẹ wá, ọba tó ní mi ti tó mi. Ọlọ́run kan fáwọn èèyàn support mi, wọ́n fi kún mi lẹ́gbẹ̀ẹ́ ni. Kò dẹ̀ sẹ́ni tó bá finú kan ṣe Yorùbá Nation, ara ò ní ní mọ́. Àwọn alálẹ̀ àmà support ẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Ẹ̀yin máa ṣe Yorùbá Nation, máa cash out. Last last la padà mọ̀ pórí ń ta yín. Last last la mọ̀ pórí yín ti dàrú. Last last la mọ̀ pé ah, aṣọ máa lè níyín. Ká máa dúpẹ́, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tá à ń gbà tá ẹ̀ ń gbà ń gbẹ Yorùbá Nation, ká dúpẹ́ pé Yorùbá Nation yìí tí ì wáyé. Nítorí tó bá wáyé, àwọn people yìí tó ń mọ pin code Yorùbá Nation, àwọn náà máa destroy. Lẹ́nu títí ẹ̀wọ́ wá jáde, ó ní ẹ o, Yorùbá Nation o, àwọn ẹlẹ́bọ ni. Ojú apá bàtà pa jiwinjiwin etí ẹ̀. Àwọn ẹlẹ́bọ, àwọn àáfàá kan ń sọ lánàá, àwọn kan ń sọ lánàá ó pẹ̀lú àwọn tó ń bá wọn jà pé láéláé Yorùbá Nation ò sí fún pé ẹlẹ́bọ. Ṣọbó odóhùn ó tòun bọ̀, kí ló wá dé tí ó wá di 9 minutes tí ìlú wá change? Ó ti rí pé ó ti forí koko síbi tó o fẹ́ sá sí mọ́. Ó ti rí pé ọjà ti burst, everything ti cast, gbogbo àwọn ibi tó lúgọ sí, everybody ti rí ẹ. Gbogbo ibi tó ti ń ṣá wọn jẹ, ọjà ti cast. Gbogbo bó ṣe ń fa àwọn èèyàn gbowó, gbogbo ẹ, àṣírí ti tú. Ó wá wò ó pé jẹ́ kó kú fọ́ gbogbo ẹ̀ lójú, jẹ́ kó lọ purọ́ irọ́ tó pa yẹn. Gbogbo ohun tó kójọ nírìn àjò Yorùbá Nation, gbogbo ohun tí o finú fẹ́ dọ̀, àti tó jẹ́rè àti tí ò jẹ́rè, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn á ní ẹ lára pẹ̀lú ẹ̀. Àdàbí àyàfi tó bá ṣe pé Yorùbá Nation dúró lórí pé ìṣẹ̀ṣe nìkan ló fẹ́ máa gbórílẹ̀-èdè yẹn lókù. Àdàbí àyàfi tó bá ṣe pé Yorùbá Nation dúró lórí religion kan lókù. Tí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, ìwọ ni Ọlọ́run nìyẹn, ìwọ ni ẹ alálẹ̀ nìyẹn, ìwọ ni ẹ, ìwọ ni ẹ ọba tó dá wa nìyẹn. Kí ló dé tó ṣe pé tẹ́ ẹ bá ti ń jalè tẹ́lẹ̀, tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ mọ́bì kan, ẹ máa babẹ̀ jẹ ni?
Kí ló ń ṣe yín tó ṣe pé àwọn ibìkan tẹ́ ẹ bá ti ń jẹun, tẹ́ ẹ̀ ń rówó gbà, a fẹ́ ṣe gbá o, a fẹ́ ṣe díìsì o, tí wọ́n ń kówó fún yín, tọ́nà yẹn wá dí, tẹ́ ẹ padà ya wèrè, ẹ̀ yà náà ni kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Ẹ tí ẹ wá rántí ijọ́ kan tẹ́ ẹ fìfẹ́ hàn sórílẹ̀-èdè yín, ẹ wá rántí pé ohun tó máa bí ní á bí ní. Ọmọdé búrò kò bójú wẹ̀yìn, òjọ́ kọ́ lolúwéré ń pa ni. Òòdẹ̀ kọ́kọ́ wà wò kọ́ sí àwọn ti tànà tí wọ́n dalẹ̀ tí wọ́n dalẹ̀. Àmọ́ ṣá, mo bí ọba tó ní wá kò ní kánjú pa ẹ́. Ògo Yorùbá dé. Àkọ́kọ́ náà, gbogbo religion, ẹni tó rí ẹ̀ bá pé Yorùbá nation ò sí fún religion kankan. Ọlọ́run, Yorùbá nation ò sí fún. Wàláì, mo fijọ́ ti máa pàdé Olódùmarè, mo fi búra, kò sí bẹ́ẹ̀ o. Tá a bá tiẹ̀ wá ráwọn kan torí wọ́n ti burú tọpọlọ wọn ń ṣòfà float lọ́wọ́lọ́wọ́ tí wọn ò mọ̀ yìí tó kàn mọ́, tí wọ́n bá sọ pé Yorùbá nation, wọ́n bá gbà wọ́n fẹ́ lé mùsùlùmí kú ò, rántí pé àwọn kan sọ fún ẹ ládàá ó dìnnà yẹn, o mọ̀ pé o tún lọ tẹ́ lójú àwọn tó ti dìnnà yẹn ni. O wá fẹ́ gba rank, o lè gba rank, o lè gba rank kankan, nítorí jọ́ tó o ti sọ bẹ́ẹ̀ láyé ẹ ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ dẹnu àpadà dọ̀tá ẹni. Gbogbo ibi tó o bá ti ń rà àánú gbà, àánú yẹn máa ilẹ̀kùn àánú máa tì mọ́ ẹni, nítorí pé o destroy ara ẹ. Kì í ṣe pé o destroy Yorùbá nation, you are destroy yourself. Ara ẹ ló destroy, kì í ṣe Yorùbá nation. Ọ̀pọ̀lọpọ̀ àti máa dúdú pé ẹ̀ ṣé báwọn tó jọ ń ṣe nìyẹn, wọ́n ti bọ́sà, wọ́n ti sọ báyìí. Kò rí bẹ́ẹ̀ o. Wọ́n tẹ̀lé wọn, oúnjẹ táwọn ń jẹ ti tán ni náà ṣe fẹ́ fi wèrè pọ́ọ̀tì ẹ̀. Ìhun tí wọ́n ń jẹ, ṣé àmọ̀ pé tí wọ́n tá à ń jẹ bá tán, ìjẹkújẹ ló máa kú. Ìjẹkújẹ tó fẹ́ lọ fèsì yẹn, òun ló mú wọn máa ṣe bí olórí burúkú, bí asínwín, bí ọ̀sínwín ènìyàn. Adéwùsí Owólabí, ẹ káàbọ̀ sórí ètò bàbá mi. Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ bá mi fi déètì èní sílẹ̀ o, nítorí pé ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń gbé mi nínú, bó ṣe ń dùn mí tó, nítorí pé àwọn nǹkan kan wà tó ṣe pé tá a bá lọ rí nǹkan kan ní ọwọ́ ẹni tí ò yẹ ká ti bá, nǹkan yẹn máa dùn wá bọ̀. Tó bá ti wá dùn wá díẹ̀, má yẹ kó dùn wá jù. Ẹ jẹ́ ká fi sílẹ̀ pé wọ́n ni ẹ.
Ká padà sí ti gbàánì, ẹni tí ó bá lè ṣẹbọ kó má jọba wa.
Ẹ jẹ́ ká kú gbórin ìtọ́jà
rẹ̀. Bá wù pásítọ̀ dé.
Kó lọ dá
díẹ̀ ẹ̀gún. Mùsùlùmí tó bá fẹ́ jọba kó gbà Mẹ́kà lọ. Ìgbà ìṣẹ̀ṣe gbóná kiri àbẹ̀ ń lọ bá ní.
Ìgbàgbọ́ dé o, wọ́n wá ń fagídí jọba.
Ìṣẹ̀ṣe gbóná kiri àbẹ̀ ń jọba.
Ìgbàgbọ́ dé o, wọ́n ń fagídí jọba.
A máa gbé gbowó, a tún máa gbómi wò.
Àmọ́ ìtò wúwo.
Ìtò wúwo
jù ń bẹ̀ o.
Òjò yàtọ̀ sójó, òótọ́ yàtọ̀ gédé ń gbèsèdò. Bọ́mọ bá fẹ́ jogún kógún.
Ìtàkìtà ló máa máa pa.
Bàbá ẹ̀ ní òní mú ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè tó lè jòkó sípò ọmọ ọkọ. A máa ní bí ìṣẹ̀ṣe báwo ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ la wa.
Táyé ṣe láyé ìgbà kan. Láyé ìgbà kan fi bá dájọ́. Láyé ìgbà tó ń ti bàbá wí làbẹ́gẹ́. Láyé ìgbà tá òfin ní jọba ń torí owó. Wọ́n ò fẹ́yàn jọba ń torí ipò. Wọ́n sọ pé nìkan ò lè ìwé ẹ̀ máa fi jọba.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ kọ́ là ń lọ lẹ́ni bàbá mi àtayé ṣe, ojú òní tiwa. Ibẹ̀ kọ́ là ń lọ.
Láyé tí fani.
Láyé tí fa ní final say, ojú òní tiwa. Àánú abáwa gbé, àníró ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ṣe rí àwọn ọmọ ọkọ àwa ni ká jẹ́ kó rí wa pé kò sí bá a ṣe fẹ́ rin bòlò, bá a ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùn gbé, á rùn gbé. Ṣe bínú gbó la ti gbé wá, kì í ṣègbẹ́ tó ń yà ló ń sọ o.
Kò sí báyìí máa ṣe bòlò tí ò ní rùngbẹ́. Ẹ jẹ́ kí n wá já yín tán. Àwọn míì ṣì wà tán sì máa ya wèrè o lórí ìrìn àjò Yorùbá Nation yìí, wèrè tí ń bu gíjẹ gọ́ o. Ihun tí ò yẹ kí wọ́n sọ lẹ́nu wọn á sọ. Ohun téèyàn ò rò sí wọn rárá wọn á sọ. Ẹ máa jẹ́ kó dùn, ihun tó ń jẹ́ ti tán, wọ́n fẹ́ máa lọ padà ṣàlẹ̀ jẹ ni tí wọ́n bá sọrú ẹ̀. Ṣé o wá rí wọ tó o bá fẹ́, tó o bá tẹ̀lé ọmọ Adéyẹmọ, tó o bá mọ̀ pé o sì máa padà sórí burúkú, ìmàlọ́ni lọ́wọ́ gbà, ìjókòó sílé máa mẹni táyé ń ṣe, ìjókòó sílé máa rí fíṣàn tí ò yẹ kó o rí. Kúkú má tẹ̀lé Ìgbòho Òòṣà, má dúró lórí ilẹ̀ Yorùbá sọ pé o fẹ́ jà fúnra wa.
Ìṣẹ̀ṣe gbóná kiri.
Nítorí pé a ti mọ̀ pé ìdátẹ́ ẹ̀wò yẹn fúnrara àdá ni máa pèrè ẹ̀ lẹ́rú, fúnrara ìdá ó máa padà pèrè ẹ̀ lẹ́rú. Àzúmì pé Yorùbá Nation bá ti dé ni, ìjà ẹ̀sìn tó rọra ṣẹlẹ̀ lórí Facebook yẹn ó máa diwọ́, nítorí pé mo mọ̀ pé àwọn Islam wọn ò ní gbà kẹ́nìkan kan ó sọ pé wọ́n kàn gbẹ́ nìkan wá, ó wá jẹ president. Àmọ́ ṣé bí gbogbo ẹ̀ ṣe ń fọ́pọ̀ mọ́yọ̀ yìí ló ti dáa. Ṣé àmọ̀ pọ́n ti ń lọ jókòó peace? Wọ́n ní bàbá Àràbà àti àwọn àáfàá kan ṣá, wọ́n ń lọ sí ọ̀dọ̀ ààfin ọlọ́ bàbá wa Adéwuyì àbí Adéwùsì, pé wọ́n ń lọ fún peace, ìpàdé ìrọ̀rùn. Orí Facebook náà mo ti tún rí àáfàá kan tó ti tún bọ́ta tó sọ pé ta ló rán wọn ṣẹ́ rádaràda. Gbogbo nǹkan títí iṣẹ́ kó yẹ ṣe pé ohun tẹ́yìn bá ti sọ finance ṣe bá àáfàá kan ló gbégbèsè peace. Ah! Àfìgbà tẹ́ ẹ ṣe wèrè pẹ̀lú ẹ̀sìn tẹ́ ẹ gbà, àwọn dúdú wò dẹ̀ sí èrè pẹ̀lú ohun tó ń ṣe. Kí ló wá dé? Kí ló dé tẹ́yìn fẹ́ mú wèrè mọ́? Kí ló fà á? Kí ni ohun tó fà á? Látún wá rí o gbà tí gbogbo ẹ̀ wá ń lọ bí Mufutu ti ṣe bọ́ọ̀ta nìyẹn. Mufuti bá ní ẹ Ọ̀ní ò kì í ṣe bàbá àwọn mùsùlùmí o. Ah! Àkọ́kọ́ ná, téèyàn bá lọ wo Mufuti Ìwó yẹn, kì í ṣe Yorùbá. Àwọn tó ń terrorize, tó ń kàn tó ń jẹ́ pé wọ́n ń dà àwọn ìdààmú àdúgbò náà jẹ́, òun àtolúwù ìdààmú àdúgbò ni wọ́n. Nítorí ṣé téèyàn bá ṣe religion, ṣé téèyàn bá ṣe religion, ṣé wọ́n ní kó má nípìlẹ̀ ni? Ẹ jọ̀ọ́, téèyàn bá ṣe religion, ṣé wọ́n ní pé kó sọ lẹ́nu kó lè sàpòyà kọ́ ni? Ṣé béèyàn bá wà nínú religion, ṣé wọ́n ní kó má nẹ́bí ni, kó má níran, kó má níbi tó ti ṣàn wá? A padà discover pé gbogbo ìgbésẹ̀ tí Mufti Ìwó tó ń gbé òun ni pé kó terrorize ilẹ̀, kó gbalẹ̀ lọ́wọ́ èèyàn. Nítorí pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Kí la gbé, kí lẹ jù? Àmọ́ ṣá o, àwọn bàbá wa tí wọn ò fẹ́ kí tíátà kó bàjẹ́, tí tíátà ò dẹ̀ ní bàjẹ́ lórí wọn láéláé, wọ́n bá wa fún Mufti Olúwo, wọ́n bá wa fún ní èsì. So ẹ jẹ́ ká wash out. Nítorí bẹ́ẹ̀ bá ń hùwà tẹ́ ń hù yẹn, tọ́pọ̀lọpọ̀ bá dákẹ́ tí wọn ò sọ̀rọ̀, àwọn kan wà tó ṣe pé wọ́n mọ ohun tí wọ́n lè sọ.
Ọ̀làjú ni kí wọ́n tó jẹ́ mùsùlùmí kọ́ ọmọ pé ọwọ́ àlà ò lójú ni.
Ẹ gbọ́.
Kí ẹ sì kọ́ wá àbáyé ẹ̀ jẹ́, àbáyé ẹ̀ náà jẹ́ ìlú yé wa.
Inú mi dùn bíi pé ó sọ pé fún wọn tó o jẹ́ mùsùlùmí, ibi tó lórí burúkú yín ọba ti bá ti yín mọ nìyẹn. Ó ṣeé ṣe kírú wa yìí táwa náà jẹ́ mùsùlùmí, ó ṣe kí ká má lè sọ̀rọ̀ síta.
I wonder o.
Ibi tẹ́ ẹ̀ bá ti bá mọ nìyẹn pé gbogbo ntẹ́yìn bá ń sọ o, gbogbo ìbútẹ́ bá ń bò láàrin ẹ̀yin mùsùlùmí ni ẹ̀ kúkú ṣẹ̀ṣẹ̀ máa búra yín. Olórí burúkú kan l'Amẹ́ríkà, kò sí èyí tí ò tí ì fọ̀yà láyé ẹ̀ nínú gbogbo àwọn àfa tó jẹ́ onímọ̀ tán.
Ẹ sọ pé Ẹni pé ẹnì ṣó ń lẹ̀ mà, ẹnì ṣó ń lẹ̀ sà.
Lọ, kò sí ẹni tí ò tí bu yàrá yẹ, kò sẹ́ni tí ò tí pè lómùgbó, kò sẹ́ni tí ò tí pè lẹ́ni ẹ̀rọ náà. Ẹ rí nǹkan kan sí ẹ kò sí bá àbá yín jàǹgbà tẹ́ ń búra yín. Ló lè jẹ́ pé àwọn mùsùlùmí kan complain pé orí burúkú lẹ bẹ̀rẹ̀, orí burúkú ìjọ náà tẹ bẹ̀rẹ̀ náà ni ò tí ì san ló ti jájà yìí, orí burúkú yín ìjọ náà tẹ bẹ̀rẹ̀ ló ti jájà yìí.
Ah, ó jájà. Bàbá mi, ah, ó jájà. Ah, bàbá mi tó ń sọ̀rọ̀ rẹ̀, ẹ ti rí wọn.
Mo wọ́n sọ fún yín lórí ọ̀rọ̀ mi ní òye pẹrẹ òní.
Ẹ̀gbọ́n lórí burúkú.
Kó máa kó mi mọ́ àti ọmọ ìyá mi tá a jọ gbẹ́sìn Islam yìí, wọ́n máa kó mi mọ́ ara ọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni ni mo ń sọ.
Ẹ̀gbọ́n lórí burúkú.
Àwa tá a bá jẹ́ mùsùlùmí ayé sọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni Kírísítẹ̀n ni ẹ̀ńtọ́ jẹ́.
Orí ẹ burú, mùsùlùmí lè ní.
Kírísítẹ́nì tiẹ̀ pátápátá ọbọ̀ nù ẹ̀bọ.
Olórí burúkú ayé àtọ̀run ni ẹ.
Àṣẹ.
Mùsùlùmí lèmi, ọmọ ẹ̀yìn ọ̀nẹ́sẹ̀ ni mí.
Ọmọ òyìn nílẹ̀ mi náà.
Olórí burúkú ayé ayérayé òní ìwọ.
Ah, ẹ ṣé o bàbá Ṣokotí.
Mùsùlùmí lèmi, ẹ má sọ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí.
Bàbá mi Ṣokotí.
Ṣé bàbá ẹ lè yọ èmi sí mùsùlùmí ni?
Bàbá mi-
Bàbá tó bí ẹ tó lè yọ èmi kúrò ní mùsùlùmí ni?
Bàbá mi Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run. Ah, oh, yeah, ooh. Ọjà tí bọ́ọ̀sì ó ti cast yé pa ó pa ó pa yẹ́yẹ́ ó yẹ ẹnì sọ́lẹ̀ a tún máa tọrọ yìí gbọ́ ni.
Tí ọwọ́ bàbá rẹ mo ti wá tọrọ kí n tó di mùsùlùmí ni?
Ó yá now.
Ṣé bàbá ẹ ní ó máa dictate tèmi ó ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí ni?
Yes now.
Kí ló téèyàn máa ń sọ̀rọ̀, ẹ kàn máa sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ ti dàrú, ẹ kì í wò bí ẹni pé àwọn kan máa mọ ọ̀rọ̀ yẹn gbọ́.
Odidi mufuti.
ju bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Òní wá jẹ́ nǹkan tí wọ́n máa fi wẹ̀wọ́.
Alẹ́ last last.
Òní jẹ́ nǹkan tí wọ́n máa fi wẹ̀wọ́.
Last last, mufuti padà, ó padà.
Ajá tẹ̀síwájú.
Ẹnì ṣó.
Ọwọ́ á ní òun ni bàbá àtàwa tá a bá pè ń bàbá wa wájú Ọlọ́run àti dẹni yẹpẹrẹ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, ẹ máa gbọ́rọ̀.
Ọ̀nà ìfisẹ́lẹ́sìn mi. Àwọn mùsùlùmí, ọ̀nà ìfisẹ́lẹ́sìn wa.
Ẹlẹ́sìn tí mùsùlùmí nìkan lè yàn, ibi tí Ọlọ́run ti jẹ́wọ́ ara yẹ̀ fún yín nìyẹn. Torí pé Ọ̀ọ̀ni kì í ṣe ẹlẹ́sìn tí yín yẹn, Ọ̀ọ̀ni kì í ṣe yàn mọ́. Ibi tọ́lọ́run ti fìyà jẹ ẹnu rẹ̀.
Islam jẹ́ kémi kórìíran ìran mi ni. Ah, ah, wọ́n ti ń flag, ẹ bá mi gbọ́ wọlé, love and like. Wọ́n ti ń flag mi. Ẹ máa love, ẹ máa like. Ṣe rí pé wọ́n ti já yín dànù. Ó yẹ ẹ máa love, ẹ máa like, ẹ gbọ́ wọlé sí, ẹ pín, ẹ pín kó lọ káàkiri. Ah.
Pé fún wọn tó jẹ́ mùsùlùmí, ibi tó lórí burúkú yín ọba ti bá ti yín mọ nìyẹn. Ó ṣeé ṣe kírú wa yìí táwa náà jẹ́ mùsùlùmí, ó ṣe ká má lè sọ̀rọ̀ síta against yín. Ibi tẹ́ ẹ̀ bá ti bá mọ nìyẹn pé gbogbo ntẹ́yìn bá ń sọ o, gbogbo ìbútẹ́ bá ń bò láàrin ẹ̀yin mùsùlùmí ni, ẹ̀ kúkú ṣẹ̀ṣẹ̀ máa búra yín.
Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú kan l'Amẹ́ríkà, kò sí èyí tí ò tí ì fọ̀yà láyé ẹ̀ nínú gbogbo àwọn àfáà tó jẹ́ onímọ̀ tán ti lọ. Kò sí ẹni tí ò tí ì bu yàrá yẹ, kò sí ẹni tí ò tí ì pè lómùgbó, kò sí ẹni tí ò tí ì pè lẹ́ni ẹ̀rọ náà. Ẹ rí nǹkan kan sí ẹ kò sí bá àbá yín jàǹgbà tẹ́ ń búra yín.
Ó dáa, ẹ worú ẹni tí wọ́n sọ pé ó wà l'Amẹ́ríkà, ó bú ọba Ìlọrin, ó bú ọba Ìbàdàn, ó bú ọba àgbà, ó bú gbogbo ẹ̀. Kò sí ohun tí ò fi yẹ̀yẹ́ yín. Kí ni Fákànyìnsọ́lá wá ṣe tẹ́ ń gbógun tì? Ṣé torí pé mo sọ pé ṣẹ̀ṣe làgbà? Ìṣẹ̀ṣe làgbà. I love ìṣẹ̀ṣe. I love our traditional. In fact, so much loving. In fact, I love ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà o, kò rújú rárá. Pásítọ̀ kan tiẹ̀ ti tún jáde, àwọn ti fọ́gbà yán gan. Pásítọ̀ yìí ń sọ fún wa pé o Kristẹni ò kì í ṣẹ̀sìn rárá, mùsùlùmí ò kì í ṣẹ̀sìn rárá, ìṣẹ̀ṣe ò kì í ṣẹ̀sìn rárá. Òótọ́ ni. Ìṣẹ̀ṣe ohun táwọn bàbá wa ṣe, ohun tá a dáyé bá, ohun tá a dáyé bá, traditional, oníṣẹ̀ṣe, ẹlẹ́sìn àbáláyé, ohun tá a dáyé bá tí wọ́n fi ń tukọ̀ ìlú tó dẹ̀ ń tubà tó ń túṣẹ̀. Ìgbà tẹ́ kó gbogbo fáírọ́ọ̀sì dé, gbogbo ẹ̀rú lójú pọ̀ sí, àgbọ̀ra wáyé mọ́ ẹ́ àgbọ̀ra wáyé, àwa dọ̀tá ara wa. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Bàbá mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre, torí mo tún máa repeat ọ̀rọ̀ yẹn ni.
Ló lè jẹ́ pé àwọn mùsùlùmí kan complain pé orí burúkú lẹ bẹ̀rẹ̀, orí burúkú ìjọ náà tẹ bẹ̀rẹ̀ náà ni ò tí ì san ló ti jájà yìí, orí burúkú yín ìjọ náà tẹ bẹ̀rẹ̀ ló ti jájà yìí.
Ta ló máa ń mú wọn so?
Mo wọ́n sọ fún yín lórí ọ̀rọ̀ mi ní òye pẹrẹ òní.
Ẹ̀gbọ́n lórí burúkú.
Kó máa kó mi mọ́ Àti ọmọ ìyá mi tá a jọ gbẹ́sìn Islam yìí, ọmọ kó mi mọ́ ara ọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni ni mò ń sọ.
Ẹ̀gbọ́n lórí burúkú.
Àwa tá a bá jẹ́ mùsùlùmí ayé sọmọ lẹ́yìn Ọ̀ọ̀ni.
Mufuti wo, kò sí bó ṣe fẹ́ ṣe. You are ọmọlẹ́yìn Onis, you are ọmọ Ọ̀rúnmọlẹ̀, ọmọ Ọ̀rúnmọlẹ̀ ní ẹ Mufuti, ọmọ Ọ̀rúnmìlà ní ẹ. Tó bá ti jẹ́ Yorùbá, Mufuti, kò síbi tó fẹ́ tì sí. You are ọmọ Onis, you are back of ẹ̀yin ọmọ Onis. Ṣe rí ọ̀rọ̀ tó pa mí lẹ́rìn-ín? Àkọ́kọ́ náà, bóyá Mufuti ò máa ń gbóòórùn ọ̀rọ̀ tó ń sọ kó tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ọmọ kan wọ, ọmọ àlè kan báyìí tó máa ń dúró bí igbó, tó kóru sẹ́nu bí irun olòṣì tó dàbí ìnànà títí èèyàn báyìí, òun ni agbẹnusọ wọn. Gbogbo nǹkan bá ti sọ bẹ́ẹ̀, ó máa ń fọ́ fún wọn ni. Àkọ́kọ́ náà, tẹ bá lọ wo structure ọmọ yẹn, ayé ò kò ta sánsán, so ò lè fi ṣáwọ ìwé àwọn ọmọ ológo tó ṣáná. Gbogbo owó tó bá ti dìnnà ìran ẹ láyé, níbo ló fẹ́ dé sí? Ànábì ò dìnnà ìran ẹ láyé ẹ fi dùn lẹ́sìn ẹ fi kárí ayé. Irú ẹ̀yin yóò gbọ́dọ̀ bá ànábì lò gbà. Mo mọ̀ pé ẹ̀ ti fọ́gbà yán gan, ẹ̀ ti dà sílámù rò. Kò sí báyìí fẹ́ ṣe ọmọlẹ́yìn Ọ̀rúnmìlà ní. Mò ń bọ̀, ẹ̀yin tèmi, mi ì tí ì dé. Ifá ò ṣe o, Ọ̀rúnmìlà ò ṣe. Ẹ jẹ́ ọkọ fún yín wúre jàre.
Ọba àjíkí, ọba àjíkẹ́, ọ̀gẹ̀gẹ̀ àgbáyégún, ọba jùwàpẹ́, ọba Afẹ́nifẹ́re, jọ̀wọ́ o, jẹ́ kí ire tiwa ó tó wa lọ́wọ́.
Àṣẹ.
Ẹ̀là funfun gbòò, ọba tó tó bí aró, jọ̀wọ́ má ṣàìlànà retí wa kàn wá, nítorí bí ọsàn bá so sínú igbó, ọmọ aráyá lànà pọ́n.
Àṣẹ.
Bí òró bá so sínú igbó, ọmọ aráyá lànà pọ́n.
Àṣẹ, àṣẹ.
Gbégbé ní máa ń gbèrè pàdé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ibì kan ká ní sọká.
Bẹ́ẹ̀ ni.
Ibì kan èrè ní sèrè. Jọ̀wọ́ o, jẹ́ kí ibùjókòó wa tèní àti títí láyéláyé kó sàn wá.
Àṣẹ wá.
Ìjáde sẹ́nu iṣẹ́ wa lẹ́nìí, jẹ́ kó sàn wá.
Àṣẹ wá.
Ìdáwọ́lé wa lẹ́nìí, jẹ́ kó sàn wá.
Àṣẹ wá.
Kẹ́lẹ́dàá wa kó gbúre fún wa.
Àṣẹ.
Káyé má rí di wa.
Àṣẹ.
Torí pé a kì í rí di olókun, bẹ́ẹ̀ ni a kì í rí di ọlọ́sà.
Mò ń bọ̀ o.
A kì í rí di ọmọ onígèlègèlè.
Àṣẹ.
Olódùmarè, jọ̀wọ́ o, má ṣe jẹ́ kí ọ̀tá ó rí di, kí àwọn ọ̀tá wa ó rí di wa. Má ṣe jẹ́ kí ọwọ́ ọ̀tá ó tẹ̀ wá. Má ṣe jẹ́ kàṣírí wa ó tú. Má ṣe jẹ́ kí a tọrọ jẹ. Ojúmọ́ kì í mọ́ kí ìran àwọn àdìrò kí wọ́n má rẹrù, bẹ́ẹ̀ ni ojúmọ́ kì í mọ́ kí ìran àwọn rúmọlẹ̀ kí wọ́n má gbọrẹ.
Bẹ́ẹ̀ni.
Ajígbọrẹ òun ni tàwọn rúmọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè, jọ̀wọ́, má ṣe ìgbé àánú pàdé wa lénìí.
Àṣẹ.
Má ṣe ìgbé wa pàdé àánú.
Àṣẹ.
Lówùúrọ̀ ìní tá a jí, tá a ń bọ́ sóde, tá a ń wá jíjẹ mímu.
Àṣẹ.
Àánú ni ká ṣe kò gẹ̀.
Àṣẹ.
Àánú ni kó pàdé wa.
Àṣẹ.
Àánú ni ká pàdé.
Àṣẹ.
Má ṣe pàdé ajogun burúkú lọ́nà.
Àṣẹ.
Olódùmarè, ẹ jẹ́ kí ayé wa sàn wá.
Àṣẹ.
Bó bá ti ń sàn wá, sàn wá aya wa.
Àṣẹ. Àṣẹ.
Bó bá ti ń sàn wá, sàn wá ọmọ wa.
Àṣẹ. Àṣẹ.
Bó bá ti ń sàn wá, sàn gbogbo Afẹ́nifẹ́re.
Àṣẹ. Àṣẹ wá.
Lẹ́yìn ayé yìí, ṣe wáyẹ pẹ̀lú àwọn tí yóò jogún ìjọba rẹ.
Àṣẹ. Àṣẹ.
Nítorí ẹ̀là alágbàwí ńlá wa, àṣẹ ọ̀bàrìṣà.
Kóṣẹ kóṣẹ tìlá kọ̀ṣẹ́, ó ti ṣe bẹ́ẹ̀. Ẹ máa rán mi létí kí n máa fún yín ní àwọn prayer point wa yìí. Ẹ gbọ́ gbogbo ohun tán wí, bó ṣe clear, ó clear gan Ọlọ́run. So tá a bá rẹ́ni tó fẹ́ pè wọlé, mo ti ṣojú òpó lẹ̀, mo mà ti pẹ́ lórí ètò náà. Ọlọ́run, mi mọ̀ pé mo ti pẹ́ tó yìí o. So mú fún sí ilé ilẹ̀ Ẹ̀fẹ̀ àbílẹ̀ wo ni? So Bozino afternoon, good afternoon. Mo fẹ́ wo comment yẹn. Good afternoon ma, from Accra, Ghana, Accra.
Accra, ẹ má bínú, Accra, Ghana. Ẹ káàbọ̀. Gbogbo ará Ghana ńkọ́? Ẹ bá mi kí wọn. Yorùbá, Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Ojú òní tiwa. Èmi ò lè hide identity mi o. My birthday is coming. My code birthday is 11/11. Ẹ jọ̀ọ́, ọmọ ọkọ Yorùbá, mo fẹ́ ra mọ́tò, ẹ ra mọ́tò fún mi. Ojú òní tiwa. Tá a bá rí ní tó fẹ́ pè sórí ètò, àwo ò ní torí ẹ̀dẹ̀ kábẹ́ ẹ̀dẹ̀ jẹ́. A lè torí ẹ̀dẹ̀ kábẹ́ ẹ̀dẹ̀ jẹ́ nítorí pé a nífẹ̀ẹ́ ràn wa. Yorùbá ló bí wa, amúmi Yorùbá, agbórí ilẹ̀ Yorùbá, anílé lórí, aṣoríire, a ṣe nǹkan mèremère. A lè dínà ìná wa. Ìṣẹ̀ṣe la gbà. Oníyànṣe ọlọ́bẹ̀ṣẹ́ àwa tá a jẹ́ apá ìbínú. Tá a bá rẹni tó fẹ́ bá mi sọ̀rọ̀ kan, tẹ́ fẹ́ bá mi dá sí ọ̀rọ̀ project, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ohun tẹ́ bá ní, ẹ fi support mi. Tàbádàrin tó máa ní Fákànyìnsọ́lá ò deserve ẹ̀ mọ́tò rẹ̀, I present ẹ̀ fún Ọlọ́run, á ṣe nírọ̀rùn. Iná ò ní tánwó gbogbo wa, àánú á dìde sí gbogbo wa. Àní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ òun, àní wà bákan náà. Gbogbo ẹ̀yin fans mi all over the world, birthday mi ń bọ̀, ẹ ti gbọ́, kẹ́ bá mi celebrate. Ẹ jọ̀ọ́, gift ẹ bá fẹ́ fún mi, ẹni bá fẹ́ fún mi ní gift, ẹ kọ́kọ́ sọ fún mi. Ó ti yé ẹ̀yin ajogun. Tẹ́ ẹ bá lọ gba abẹ̀, tẹ́ sọ pé ẹ fẹ́ mọ location mi, kó apààyàn ara apààyàn. Ọlọ́run, ojú òní tiwa, àánú abára gbé. Gift anybody bá fẹ́ fún mi, ẹ fún mi, ẹ fún mi through phone. Ẹ ti gbọ́, ẹ ní kí n send account kẹ́ fowó síbẹ̀. Ẹ má gbé káwọn ọ̀kà àwọn tó ti ń wá ṣubú mi tẹ́lẹ̀ kán má gbé gift ọ̀ràn wá ká mi mọ́lé. Ẹ fi gift yẹn sínú account mi. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí o. Ojú òní tiwa, a nírò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìjọ níyànṣe ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ apá ìbínú. Yorùbá máa gbàtú sílẹ̀. Olódùmarè ló ní ìgbà àti àkókò. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí. Àánú á bá wa gbé, àní wà bákan náà. Ó dàbọ̀.